Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
A mọ̀ pé yes, this is lovely kid. Mo proud láti bí wọn. Wàláhì, ìwọ ni kó múra sísẹ ọwọ́ ẹ̀, kó tọrọ kọ́lọ̀ ń bú ọ náà lọ́mọ alálùbáríkà. Èmi tí mi sí ọ, ṣé mo ti tún sí ọ ni? Blackmailer ẹ̀ amẹ̀bọ̀ awáyé mọ̀ sí rere amẹ̀bọ̀ àti wọ́n àtàwọn ọmọ àgbákò tó kójọ tó ń bọ̀ ṣe so kò tó yín ni. Bísí ni mo ní business pẹ̀lú. Wàláhì, kí n mọ̀ ṣe wọ́rọ̀ ọmọ sì mọ fún bí tí jẹ lọ. Bẹ́ẹ̀ ni, torí odò tá a rí gbèrè kò lè gbé ni lọ. Mo mọ Bísí dáadáa, Bísí náà sì mọ̀ mí, àtijọ́ ṣe rí. Kò gbọ́dọ̀ gba owó, kó gba aṣọ, kó gba bàtà, kó gba góòdì, kí Bísí wá wá kó mọ bully wá jojoojúmọ́, kó lọ wá àwọn ọmọ òsì, àwọn ọmọ àwa àti ìyá 70 pé kó mọ wá bully wa. That's why tẹ́mi fi ń lọ fún Bísí ọba bíntín sórí kí sábà máa lọ fún un nígbà tó títí fọwọ́ ọmọ rẹ̀ gba aṣọ kó tó tún ṣe rí burúkú lánàá. Àwọn òjòwú òjòwú jà ó dé kànga àlà ó dé òjòwú jà ó fokùn so àlà ó ọba onílara, ọba onídọ̀tí, ọba onífolójú, ọba bíntín, ọba òsì, ọba àgbákò. Alájàdí sì wù ọ́, òun regret. Mo mọ̀ tó o bá sọ fún mi, mo mọ bí ṣe ń lọ. Ó sì regret pò sí kúrò lọ́dọ̀ rẹ̀ nígbà tó mọ̀ yí pé o máa miss ẹ̀. Kí ló dé tó ṣe rí burúkú? Kí ló dé tó sòsì bí ẹra sẹ́wò nígbà tó mọ̀ pé o máa miss ọ̀gá mi Àkàkẹ́ ọba bíntín? Ebi mọ̀mọ́ mọ̀mọ́ là ń kí ọ̀ngbà náà tá a mọ̀ ń kíra rẹ̀. Ọ̀gá mi gbé àwọn ọmọ rẹ̀ jáde àti family rẹ̀ àtọkọ rẹ̀. Ọwọ́ aṣọ olówó iyebíye, aṣọ àràbàrà, ọwọ́ á lọ gbé àṣọ ànígbà mi ọdún dé sí oníkọlọ rainbow. Ojú ọ̀sọ́nà fún ọ ni. Òkè ọbọ onífolójú, ifo náà ti àfẹ́ ti ojú ẹ púpọ̀, kò jí orí ìnà, kò jí orí ìnà. Ó lè tó, wàláyé tàláyé ò lè tó. Ibi tó o bá ń fò náà lọ́mọ bá toró ní ìlara ni ọ, ọba abaniláyé jẹ́ ni ọ. Ṣé tiẹ̀ kó ṣe tiẹ̀, òun ò miss yín. Kí ló dé tẹ̀ miss ẹ̀ àtiwá àti àsámọ́pọlọ? Kí ló dé tẹ̀ yín miss ẹ̀? Òun ò dẹ̀ wá rí ti yín ró. Wàláhì ìwúmọ̀ àyàn ò rí ti yín ró. Kí ló dé tẹ̀ yín miss? Àwọn ò miss yín, àwa pọ̀ sí ojoojúmọ́ ni. That's why tí mo fi sọ fún ọmọ òun jọ sí, mo sì nífẹ̀ẹ́. Wàláhì, ọmọ wa náà sì ni, mo nífẹ̀ẹ́ rẹ̀. Ọmọ pé mi bá òun já. Wàláhì, kí mo ṣe fẹ́ bá jà? Ẹni tí mo nífẹ̀ẹ́ ń ṣe mọ́ bá jà, àmọ́ tí ń ṣe lèmi ò fẹ́ tí mo pè sákìyèsí. Mo sì nífẹ̀ẹ́. Mo sọ, mo ní ó ti tó bí oṣù mélòó kan tẹ́ ẹ ti dúró, tẹ́ ẹ ti ṣe kankan mọ́, àdẹ miss yín. Wàláhì, èyí tẹ̀ ṣe mọ́ àmì sí yín rárá. Àwa ń gbádùn ayé wa ni. Torí tó o bá sọ yí pé ẹ irú èèyàn ò sí, irọ́ ni. Irú èèyàn pọ̀ jaburata. Wàláhì, ìwọ Ọlọ́run ni ò sí. Tí wọ́n kan bá ń ṣe kankan tí Ọlọ́run sì ń tí ọ lẹ́yìn, tọ́lọ́run tí ọ tó wá ṣe bí wọ́n ni tó wá fẹ́ mọ yàyọ̀ pọ̀rá pé láìsí mi nǹkan bá yóò lè ṣe. Èmi ń jẹ́ ó yí ọ lónìí pé irọ́ lọ pa. Wàláhì, láìsí wọ, igbe èèyàn máa dìde, igbe èèyàn wọ́n máa dìde tó máa support ọmọ ológo, torí kò sẹ́ni tí ò fẹ́ lógo. Nígbà tí àwọn abiyamọ tó ń bá mi sọ̀rọ̀ ni mo mọ̀ páwọn èèyàn nífẹ̀ẹ́ alájà. Bí a sọ kọ alájà, Alájì Láti, Alájì ní ẹni èèyàn ò nífẹ̀ẹ́ rẹ̀. Àwọn òwò ni wọ́n bá ara jà? Ẹ̀ tó ń sì ṣe dáadáa nú ayé. Àwọn òwò ni wọ́n bá ara jà? Àwọn òwò ní patronize ẹ̀? Àwọn èèyàn gidi ń bẹ lẹ́yìn alájà yìí sí ọmọ àjọrin. Kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀rọ tọ́ tẹ́ dúró bẹ́ẹ̀. Bọ́dà mi, mo kí yín. Ọláyà ẹ̀ ní dàmẹ́kùfẹ́, Ọlọ́run ò ní yà wá. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Mummy Lizzy, àwọn mi tèmi tọ́pẹ́ Lizzy, happy happy gold. Èmi ẹ̀ wò ibo tèmi pọ̀ o. Àwọn ọmọ sí mi ẹ̀sẹ̀ fi mí sí school ni o, ẹ má bínú. Àwọn ìyá alálùbáríkà ń bẹ ní ẹ̀yà alájà Lizzy ọmọ àjọrin tí wọ́n fẹ́ kó ṣubú ara, kó ṣubú ẹ̀mí, tí wọ́n sì ṣe àdúrà fún, tí wọ́n sì jẹ́ sálẹ̀ wọ̀sà. Ẹ̀yin ò lè mọ̀ torí pé léèyàn rẹ lọ́dọ̀. Wàláì, ẹ ní èèyàn rẹ lọ́dọ̀ tí wà lọ́dọ̀ rẹ bí sí o. Fún mi jẹ́ kí n fún ọ jẹ dáadáa. Ìwọ ni mo bá ní business sórí gbogbo ẹrí burúkú tí wọ́n ń ṣe òun. Èmi ò rí tí wọ́n wẹ̀ rí. Ọba bí tí onílara, kí lọ wò? Kí lọ wò? Ọ̀yọ́ ọmọ tó yọ wà láyé, ọmọ tó yọ, kí ló kó sí yìí? Ẹ ṣe aró ni wọ́n fi pa fún ọ ní àbósùn? Kí ló dé tó ṣe yanyanyan báyìí? Ṣètò ọ̀gá mi tẹ̀ ń gbé síra wọn sóhun ṣe yanyanyan báyìí.
Ẹ sáfẹ́ dàbí ọmọ ológo. Ẹ̀yin tẹ́ ti fògo yín jàkàrà, ẹ lè dà bẹ́ẹ̀ láéláé, ẹ lè dà bẹ́ẹ̀.
Ṣé ẹ rí ẹ̀yin alábòsí tó ń pè ní warriors?
Ee, káàbọ̀.
Ṣé rí àbòsí ó máa ló ba ayé yín jẹ́.
Onídàá fún ọ. Kí wá ní ká sọ pé ọba ayé Bísí jẹ́? Bísí odidi alágbàápé èèyàn. Kí ni ká lọ́ba ayé Bísí tó gbowó, tó gba aṣọ, tó gba góòdì? Kí ni ká ní kọ́ ọba ayé Bísí jẹ́? Tó fi jí padà, tó fi wá ń ṣeré burúkú, kí lọ́ba ayé ẹ̀jẹ̀? Bísí la fi jọ, Bísí la fàbò sí òǹjọ. Eléri ibú, ọmọ òsì arọ kẹsẹ̀.
Ẹ lè sòótọ́ ọ̀rọ̀.
Àmọ́ sọ bíi ti Bísí ni.
Ẹ lè sòótọ́ ọ̀rọ̀. And the Bible
Ṣé òótọ́ ọ̀rọ̀ ń bẹ lẹ́nu rẹ? Ìwé lérí burúkú, ọmọ àgbákò yìí, ṣé òótọ́ ọ̀rọ̀ ń bẹ lẹ́nu rẹ? Ìwọ tó rí àsámẹ́gun, tó rí tó ti gbowó rí, tó ti gba sọ rí, àbó orí 2022 lọ́ọ̀lẹ́ wò bọ́yọ̀ tó lè rí fọ́tò rẹ̀ kan míì tí ó tún da tó ti 2022. Ọwọ́ Alájà Lizzy ọmọ Anjorin lọ́yọ̀ lára rẹ̀ 2022. Ṣùgbọ́n mọ̀ òdodo ọ̀rọ̀ sọ lọ́ọ̀ wá bá Bísí wí pé rí burúkú ní ṣe. Ẹ dápẹ́ bá sí ààrẹ.
Say the truth and the truth shall set you free.
Olórí ibú, èbó nìkan tó ọmọ nu, èbó àgbákò yìí ni òun sì mọ fún yín sọ náà ni. Kí ló mú ọ tó ọmọ èbó erí burúkú báyìí tó lè fi ṣiṣẹ́ ìjọba? Kí ló mú ọ tó ń sọ èbó lẹ́nu tó tó báyìí, tó ò sì lọ wọ́fíìsì kan kó o mú báyìí dání kó ọmọ fi ṣiṣẹ́? Ó ṣe jí ọ̀dọ̀ àsámi egun tí ò lè fìdí kò kọ́ ó ló tí wọ́n ń sọ èbó àgbákò lérí péjì. Èmi ọ̀gbọ́n tó wí, kí ló wí? Òní yí ọ́.
Òun ló jẹ́ kẹ́ ẹ wà ní ìgbèkùn, ló jẹ́ kẹ́ ẹ wà ní bondage.
Ìwọ lọ wà nù gbèkùn torí pé Bísí ra kẹ̀kẹ́ fún ọ. Àwọn ò sínú gbèkùn. O ò ní rẹ́ni tó wà nù gbèkùn kọ́ máa dán tó báyìí. Ọmọ arọ kése, o ò lè rí ẹni tó wà nù gbèkùn kọ́ máa dán bí alágbòsè ń dán yìí. Sí mìrì ìsí mìrì kò sí lẹ́ni sọ́là mọ̀tàn ní ìsìfẹ́ dúró nulẹ̀ sọ́là ń bẹ́nu ilé tó ní fáànù yìí ń lò ṣọ́ọ̀bù mi, ń lò nulẹ̀ mi, tún wà nulẹ̀ mi, ń lọ rẹ̀ ń bí iná òye yín. Eléri ibú, wọ́ lọ wà nù gbèkùn torí kẹ̀kẹ́ tọ́ra fún ọ.
Ṣé ẹ rí ibi báyìí lọ́dọ̀ MHM wà láìtàlá àràbò kankan fún anybody.
Onídàá fún ọ àti wọ́n àtẹ́mẹ̀chẹ̀mú tó dákọ̀ ọ̀hún ẹ̀ ní síríire. Ẹ ra àràbù lẹ́ńpẹ́ nìkan ló lè lu mọ́tà ṣe àràbù kọ́ lélẹ́yìí hùn. Ṣé ẹni tẹ́ ẹ pè ló lè lu mọ́tà tó lè jalè láíláí? Yóò tún wá jalè kìí ṣe kan gidi. 90,000 èèó owó tí ò ṣe é mutí. Tẹ́ ẹ bá dé díà palọ̀ tẹ́ ẹ fẹ́ ọtí fún yàn, ẹ ná more than that. Ọtí ẹyọ kan ṣoṣo lọ́tí ọtí àwọn alákọ̀wé hùn ó lé 200,000. Eléri burúkú rẹ lè ràràbù. Ẹ ní nǹkan méjì lẹ́nu tayọ àràbù.
Nǹkan tó táwa bá rí báyìí làwa ń sọ.
Irọ́ lọ pa, àràbù ni. Ọmọ òsì oní 5,000 rẹ̀.
We are saying nothing but the truth.
Irọ́ lọ pa.
Okay. Yesterday was it yesterday? Yes, it was yesterday. I was on your show, ní Ọ̀gá Jagunjagun. I don't know when you want.
Ọ̀gá jagunjagun láìpẹ́ ọkọ̀ ọ̀hún bàjẹ́. Warrior, president warrior tó jagun tó fi tú ẹ̀yin blackmailer dànù, ẹ̀yin blackmailer abaniláyé jẹ́, ẹ̀yin tẹ̀lé ìjòkó yín jẹ́jẹ́ tó yẹ pé kẹ́ mọ́ gbá àwọn èèyàn wá, kẹ́ mọ́ wá bully wọn ni. Eléyìí burúkú, ọmọ òsì yọ kàwé o, èbó ń yọ̀ lẹ́nu rẹ̀ ni, àmọ́ kò rí sẹ́fi ṣe wà láyé. Gbogbo sẹ́tífì ṣe eré péjì bí sí ni.
To move on lórí ọ̀rọ̀ Fọlá. You were playing her show. You started raining curses on her.
Olórí ibú ni ọ. Ṣé bó lóòótọ́ ń bẹ lẹ́nu yín? Wọ́n náà lọ ń sọ̀rọ̀, wọ́n náà lọ ń jára rẹ̀. Òótọ́ dànù gbogbo tó ń sọ yìí ń sọ o kò lè mú bọ̀ lórí ọ̀rọ̀ Fọláwo. Fọláwo, Fọlá ẹnu gun, Fọlá ẹnu àgé, Fọlá ẹnu so. Mo làwa ti wá rí ti Fọlá ró àgbákò tó ṣẹlẹ̀. Fọlá lọ́dálẹ̀ eré rẹ̀ náà wọ́n sì fi fágbọ̀n. Wàláhì, eré rẹ̀ ni wọ́n fi gbá kan. Tí ó bá jẹ́ Fọlá, ìwọ ọmọ òsì játijàti, ọmọ wa wẹnu sẹ́ni ẹlẹ́ni lá. Tí ó bá ṣe pé Fọlá, ìwọ a ti pín kan ajá tó fi kan lè mọ́ mú. Níbo ni wọ́n ti fẹ́ mọ nítorí fẹ́ sọ? Tí ì bá yẹ pé Fọlá tó gbọ́ ọmọ ológo wa tó lóun fẹ́ jẹ bisikíìtì kọ́ ọmọ ológo wa rà fún un. Ìwọ játijàti tó ń sọ tó lóòló tọ́ lẹ́nu tó ò ní òótọ́ kankan lẹ́yìn irọ́.
And her children. Opinion ẹ̀, she have right to her opinion. She's an adult.
Opinion eléri burúkú wo ni Fọlá ní tó lọ fún wọn ní power of Anthony? Àbí àwọn tí ń ṣépè alájà náà fi ń dépè padà kò fún wọn ní power of Anthony? Ẹ̀yin ò lóòótọ́ lẹ́nu. Èmi bí mo ṣe wà yí, Ọlọ́run nìkan ni mo bẹ̀rù. Òdodo ní ọmọ jáde lẹ́nu mi toró sojú mi kòró mọ́mọ́ tí mo lè wí. Opinion Fọlá ni pé kó lè fún wọn ní power of Anthony. Opinion Fọlá ni pé kó lọ ṣe death certificate. Opinion Fọlá iná ní kó wá kọ́mọ wá bully tó ní tóun bá jáde, Plan B àbí plan A, ẹnìkan gbọ́dọ̀ jẹ́ tòun bẹ́ẹ̀. Opinion ní Fọlá ni pé kó gbọ́mọ ológo wá, kó wá fi gba donation tó lé ní 100 million. Ó ti ya wèrè wọ́n mo sì tọ́ ọmọ tó ń sọ.
Ó wù ẹ́ ni ò bá máa bọ́ gbogbo family ọkọ ẹ̀. That is your own palaver.
Olórí ibú, ó ti jó wọn o. Àsámi ìgbọ́n padà jó ọ. Ó jó wọn, wọn ò rí fi pamọ́, jó wọn. Ṣẹ́bẹ́ ẹni kè bá àwọn ẹbí rẹ̀ ṣe ebi ẹ̀ máa ń fi ọmọ ràkúnmí onígbọ́nná ẹ̀ máa fi hàn pé òun ní tọ́jú ọmọ ọkọ rẹ̀, aláàjì tọ́jú ọmọ ọkọ rẹ̀. Ọ wá sọ́ọ̀kì yín bá kan ẹni tí inú rẹ̀ dáa tó bá ń tọ́ yẹ pé kí Fọlá tó gbẹ́kun bisikíìtì wá, gbogbo ọmọ Fọlá báyìí ìtọ́ dáa ló fáwọn ọmọ rẹ̀. Gbogbo tó ní ló fọkọ àwọn ọmọ Fọlá sí, àti yìí tí Fọlá gbé wá o tí ò ní kankan fún wọn, gbogbo ẹ̀ ó fọkọ àwọn ọmọ òun sí ni. Ẹni tó dáa tó bá wọn lẹ́ ń pìntì léèyàn burúkú. Ẹ ti kàn bínú Ọlọ́run látàyé dọ̀run.
Ó lóun ò lè ṣe. So what is the problem there? What is the problem there? Ìwọ ló wá valid.
Olórí ibú èbú yìí náà ni àní ọmọ sì wó mọ́ ọkàn mọ dìgírẹ́sì gbogbo àwọn tí wọ́n lọ skul tí wọ́n fi ń ṣiṣẹ́ ni. Kí ló dé? What is the problem? What is the problem? Eléyìí burúkú tó ní náà ní ká bọ́ pé kí ni problem rẹ? Kí ni problem wà tàsámẹ́gun báwa bí sí pé kí ni problem ẹ̀? Bí sí àsámẹ́gun sọ pé kí ni problem, kí ló fẹ́, kí ló fẹ́ gbà tí òfin ní bully alájà àmọ́ sórí péjì rẹ̀, tí ó sì ní bully àwọn tá láǹsì wọ́rẹ̀ mọ́? Kí ni Bísí fẹ́ gbà? What is Bísí problem?
Ó lè dún màtà China light. Ó yẹ kó ti máa miss Lẹ́kì o. Ṣé o mọ̀ pé
Ẹ wọ́n mo sì játijàti arọ kése yìí nígbà tí ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kan, ó ní irọ́ òdodo làwọn máa ń sọ, òun ìparọ́. Sẹ́gbọ́n tó pe Bísí ó lè London ló pe Bísí ó lè London. Ó ti mọ̀ pé Bísí máa ń jalè ni. Bísí jalè tẹ́ kò ní kankan gbá mọ́ eré ibú bá Bísí.
Can compare Lekki's atmosphere to that one of Ibadan. Eh? Ṣé o mọ̀ pé wọn náà ló máa ń sọ pé ẹ lè fẹ́ni tó nílé ní Lẹ́kì àtẹni tó ní shopping mall, lè fi lẹ́wọ́ ẹni tó wà lábẹ́ container? Eléyìí burúkú, èèyàn òfò àti ilé Lẹ́kì.
Bísí anamayowa, eléri burúkú, èèyàn òfò ni ọ́, alágbàákú ọmọ ni ọ́. Bísí, kí ló dé? Láti 2019 ló ti fi ilé kan hàn wá, ilé tí wọ́n ti kọ́ ní búlọ́ọ̀kù báyìí ọ̀pọ̀ oṣù rẹ̀ fún oníwọ̀ ló ní. Bísí, kí ló mú ọtọ̀ wá parí ẹ̀ tó fi hàn wá kó ti parí ẹ̀? Sáwọn tó nílẹ̀ ti gbà á ní. Eléri burúkú ọmọ, alágbàákú ọmọ, bulibuli ọmọ, sáwọn tó ní ti gbà á ní àbí kí ló ṣẹlẹ̀? Bísí, òpèlérí burúkú ni ọbọ ọmọ ọ̀rọ̀ rẹ̀ ṣe wí, alágbàákú ọmọ ni ó.
Container dà báyìí, billionaire in the mud, billionaire wá.
Bísí oníbébí ojú oorun, Bísí oníbébí ojú oorun, ọmọ jọ̀ọ́kì tọlọgbẹ́njọ́ ní nǹkan só sì wà lọ́dọ̀ rẹ̀ àbó ti yọ ó ti lọ. Olórí igbó bá kú ti jọ pàpàpà. Kí ni orin wo yé ẹpọ̀n pàpàpà kínní kan pìpìpì, ṣé wọ́n ti jọ́ òyìn náà ti tún bá tiẹ̀ lọ. Bísí ti ń pààrọ̀ kó bí gbà ti ń pààrọ̀ owó. Olórí burúkú ọmọ jọ̀ǹkì tó gbé wá lẹ́nu jò ní òun náà ti tún lọ, yóò lọ gbé baby number 9, baby number 10.
Ẹni tó ń wọ́ àwọ̀sàn ká ayé bá ẹ fà débẹ̀, olórí.
Bísí láyé bá fà débẹ̀, ìrírọ́ Ọlọ́run rí àfàlùnábì òjíṣẹ́ rẹ̀ wò èmi ní tó bí mo ṣe ṣe fàkì àtẹ́rítẹ́rí erí mi ní àfi bí body ẹ́ńjìnì erí Bísí. Nígbà tí àwọn ayé tí wọ́n ṣetán láti gbá Bísí mú, wọ́n mú ọpọlọ rẹ̀ gbẹ́ ni. Bísí, kòlòfó tó ń gbé kí yóò lè wúlò fún ọmọ. Bísí tó ṣe ọrùn tí gbẹ̀gbẹ̀ ń yọ báyìí, lọ wò ẹ lọ wo Bísí nígbà tí fi ń polówó òbí òkété kí gbẹ̀gbẹ́ rẹ̀ báyìí bó ti ṣe nù. Bísí wá ṣe ọrùn tínrín, ọrùn rẹ̀ ti tín, ayé Bísí ti bàjẹ́. Àwọn alálẹ̀ iṣẹ́ tí wọ́n ìdíwé táwọn alálẹ̀ fi ṣiṣẹ́ ó kọjá bẹ́ẹ̀. Àwọn ayé nígbà tí wọ́n nawọ́ gán Bísí wẹ̀yí tí ó ti ń ba ayé èèyàn jẹ́ tipẹ́. Nígbà tó dérí ọ̀gá mi Àkàkẹ́, àwọn alálẹ̀ gbá Bísí mú, wọ́n mú ọyàn rẹ̀ mú kú mu, wọ́n mú eré rẹ̀ mú kú mu, ayé Bísí wá fọ́ká, wọ́n gba container lọ́wọ́ ẹ̀.
Ṣé bàbá lábúlé ti retire ni? Orí bàbá lábúlé mà burú o.
Ò burú, eré Bísí ló burú. Bàbá lábúlé tí ń bẹ lérí sí ọwọ́ rẹ̀ tí ọ̀dá síwọ́ dúró. Bàbá lábúlé ọmọ bá mọ́ ṣiṣẹ́ ní eré Bísí òkú eré awó gbígbẹ. Ó rí Bísí ọ̀gá rẹ̀ bó ṣe kù ni níbi tí bàbá lábúlé tí ń ṣiṣẹ́ tí ọ̀dá wọ́ dúró rí. Container Bísí da woro lójijì. Tán bá sọ fún pé ọdún 10 òní Bísí ò ní nìkan kan mọ́, yóò sọ pé rọ́ ni. Ah, bàbá lábúlé Mo rọ́wọ́ ọsẹ́ rẹ o, mo rí sí ọwọ́ rẹ o lára Bísí. Bàbá òun ṣiṣẹ́ gan o, bàbá dáadáa, bàbá lókè. The way tí wọ́n fi ṣiṣẹ́ lára Bísí tí ẹ ní kí ló ń jẹ́ ẹ wò ó. Bàbá lábúsílẹ̀ tí ń ṣiṣẹ́ tó ti pẹ́ o, àmọ́ gbà tó kan eré Bísí, ògèdè pé ó ti jẹ, ó ti mu, ó ti gbowó mílíọ̀nù mílíọ̀nù, ó ti gbaṣọ. The way tí bàbá lábúlé fi díù pẹ̀lú Bísí, ó mú yes yes ọgbẹ́ni àfi bí kékeré yàwá àgbá kòkò tó sì kankan nu kọ̀ńténà rẹ̀ mọ́, kọ̀ńténà dáwọ́rọ́ ni.
Ọ̀gẹ́rẹ́ gan ti kọ̀yìn sí.
Ilé ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí ọgbà wàláì. Bísí Bísí, lérí rẹ mo ti gbà pé kò sẹ́ni tọ́lọ́run ò lè mú.
Ẹni tọ́lọ́run ò lè mú báyìí.
Wàláì, ìjọ́ tó ti ń ṣe tó ti mọ búlé àwọn tẹ̀jọ́ ṣe fáká tó ọmọ gbọ́ ọmọ wọn ṣe pé ribiribiribiribi, Ọlọ́run wú ọ̀ràn ni. Nígbà tó déré ọmọ ológo, ẹni tó lọ́lọ́run, Ọlọ́run dìde tán, Ọlọ́run jà fún un, ó fi ojú rẹ̀ gbolẹ̀, ọlálàsí rẹ̀, ọba tiẹ̀ jẹ́. Ó rí aṣọ wọ̀, àwọn òkìrìkà ló ń wọ̀ aṣọ ànígbà mi ọdún dé, àwọn ló ń wọ̀ àwọn aṣọ rọ́bà rọ́bà. Bó o ti wà, ò gbọ́dọ̀ gbé gáàsì sẹ́gbẹ̀ẹ́ tó bá náà báyìí, ìwọ́ta rẹ̀ sì ti bàjẹ́ tẹ́lẹ̀, àgbá kò sí ọ̀nà ọmọ òfò.
Kò tí ì dà, olórí burúkú. Ìwọ tó máa ń ṣe bíi pé ìwọ ló lò ní ìwọ ló lò látò lè.
Ó sì ń ṣe bẹ́ẹ̀dì sí i, inú ọlá ló wà, inú ìdùnnú ló wà, inú ìfọ̀kànbalẹ̀ ló wà. Bísí ni orí kankan ṣe mọ́ nígbà tí wòye tí mọ Bísí ni ọmọ òsì arọ kése. Ọba yẹn pé o ti dọ́dọ̀ wá nígbà tí Bísí fi ń jẹ́ Bísí ni títí fi ń jẹ́ MHM. Ọ̀rọ̀ tó ń sọ yìí nìṣẹ́ nìkan kò sí ààrẹ ò dẹ̀ ní láìkì, ò ní ṣíà, kọ́dà ò ní kọ́mẹ́ǹtì níbi ọ̀rọ̀ tó sọ yìí. Ìwọ̀n bẹ́ẹ̀ yín tí ń fún lówó gan, ẹ̀ ń fọ̀ bẹ́ẹ̀ yín jẹ́ sùn ni ẹ̀ lè ṣí ààrẹ. Ẹ̀ gbọ́gà tí wàá bá gbé kankan lẹ̀ báyìí, á sàyín mọ́ ni. Nígbà tó fi ń jẹ́ MHM yìí máa ń fọ́ báyìí ni tí ó máa ń fọ́ ni máa ń tìgbà tó wá fún mọ́ sí mi gbà wọn, tó wá fún mọ́ sí mi, mọ́ sí mi tó wá bú ọmọ rẹ̀, ìyá àtọmọ náà sì ni wá, á lè jà. Nígbà tó wá fún mọ́ sí mi ń fọ́ ni kíyàwó tó gbé fọ́tò rẹ̀ jáde pé Bísí mọ́ dàbí aláya rẹ̀ ọ wá fún wọn gbà náà, ń fọ́ ni tó mọ̀ ṣe yé ègbé yín tó ti rà, eyín tó ti rà. Ọlọ́run tí ẹ bá ṣe pé social media yìí kò já mọ́ lẹ́búlà, ṣé Bísí tí òróró rògùn eyín, kò rówó rògùn fọnu, kò rí bọ́ọ̀sì gidi lò tí ó fi fọ inú rẹ̀ tí ọmọ sáká sọyẹ kọ́ ọmọ wá wẹnu sáwà lára ń bí àbọ̀ ọmọ arọ tó ra kẹ̀kẹ́ fún yìí, òun ṣiṣẹ́ owó kẹ̀kẹ́ tó rà fún ni ò ní bọ́ńbẹ́ eré ìjòkó tó wà àwọn tí wọ́n ń tì ọ́ kì ìwọ ọmọ arọ òsì tó sọ̀rọ̀ yìí ò ní bọ́ńbẹ́ lágbára Ọlọ́run.
Yọ fíìsì ẹ̀mí anybody nígbà tó bá wù ẹ́, ṣé orí ibi tó súnra ẹ̀ dé? Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀ pé òun.
Bísí, Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ̀ lérí rẹ̀. Wọ́n ń yà ṣáà ọ̀bọ̀lẹ́lá gíga, wọ́n ń yà àsómi tán lẹ́yìn ẹja Bísí, omi tán lẹ́yìn ẹja rẹ̀ Bísí. Sórí ibi tọ́lọ̀ ń bọ̀ dé, mo lè gùnkè, mo lè sọ, ìwọ ló lè bá tèèyàn jẹ́, ló lè bá tèèyàn jẹ́. Sórí bọ́lọ̀ ti bá tiẹ̀ jẹ́ tí ò ní rẹ́mẹ́dì. Èyí ọkọ bá wú, èyí ọmọ bá wo lọ́rin mọ́ wà, èmi àtàwọn ọmọ mi àjọ ń yí lura wa ni. Ẹ gbọ́dọ̀ àbí kí wọ́n lọ mọ́ iṣẹ́ ajé lọ́sọ ọmọ nù bí òkò. Ó dàbí kí n wà lọ́dọ̀ àwọn mi ní òmí dùn bí ṣe rí wọn wà láàyè. Tó tí ẹ̀rọ mọ̀ mi tí mo ní ń gbé lọ́wọ́ gbà tí àbá wọn ṣe o. Ah, beauty ni ọmọ náà yá ìbùkọ́. Inú mi dùn ní Bísí, wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀. Ó rí ọmọ kankan, ó rí ọmọ kankan tó lè fọwọ́ rẹ lára pé mọ́ ìmí ẹ kìsì mi, mọ́ ìmí ẹ ṣe gbá òpópó bọ́lọ̀ ṣe bá tiẹ̀ jẹ́. Ọkọ̀ òsí èyí bàbá àkọ́bí rẹ̀ ń bẹ lẹ́wọ̀n, ń bẹ lẹ́wọ̀n, kó o lọ wò ó lẹ́wọ̀n, ọ̀ lọ wò ó tó ń ràn lọ. Sẹ́lẹ̀dà rẹ̀ galára kọ́ ní fìyà jẹ ọba yìí tó jẹ́ ọmọ ṣìṣe Bísí.
Lọ́nu ayé ẹ̀, ìwọ tó tí ì rí nǹkan káyé ẹ̀ sì máa bàjẹ́ ju bó ṣe wà yẹn.
Sọ ọgbọ́n tọmọ rẹ wí Bísí wẹ̀ ní tí ayé ẹ̀ máa bàjẹ́ bí bó ṣe wà yìí lọ wàláyì. Ṣebí igbá lọ́tán ní ṣọ́ọ̀bù ẹ, kọ̀ńténà rẹ lọ dáwó wọ́gán máa dáwó. Sórí látẹ̀rí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mu ẹ̀jẹ̀ rẹ tó ti ń gbẹ látẹ̀rí mu, wàá gbẹ tí gbogbo òdì rẹ parẹ́ mọ́ tán, wàá gbẹ tí ò ní sí kankan gbáyà rẹ mọ́. By the time táwọn alálẹ̀ bá ti ṣọ́ọ̀bù ọ̀yàn rẹ tán, wọ́n fà gbẹ ni, àfàgbẹ ni wọ́n fà ọmọ yẹ̀yẹ́.
Ó rí bó ó kàn máa ń parọ́, irọ́ tí ò bò ló máa ń pa.
Ẹ̀wọ̀ eléyìí burúkú ọmọ arọ, ó lálàájá parọ́, alájọ parọ́, kí ló sọ tó bá bẹ̀rẹ̀? Bísí lọ bọ àwọn onírọ́. Bísí ọ̀lọ́rọ̀ méjì lẹ́nu lẹ́yìn kọ́ parọ́. Kò sí kankan tí Bísí lè wí tó mú yẹ́sí ẹ̀sì. Irọ́ yìí ni, irọ́ ti pọ̀ jù. Bísí ò lè sọ̀rọ̀ báyẹn. Ọba ní ẹ̀ka àárọ̀ ẹ̀ lè wò ta òsílẹ̀ ti mọ́. Torí kò lọ́rọ̀ tó lè sọ lẹ́nu tó tayọrọ.
Over you that you are lying, àwọ̀sùn ló wọ̀ ibẹ̀ yẹn gan kò.
Sẹ́gbọ́n tọmọ yìí wí, ẹwọ́n ọmọ òsì tó lóhùn ẹ̀ rárá wú yìí kò ní dáa fún ọ.
Ìyá tó bí ọ ní ọwọ́ àwọ̀sùn, ìwọ lọ́wọ́ àwọ̀sùn kányìn ayé rẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́. Àdàbí tó bá yẹ pálí wọ̀sùn làlájà wọ̀sùn. Mo bẹ̀ gbogbo ẹ̀yin blogger blogger tẹ́lẹ̀ wà lọ́dọ̀ alájà, ẹ rí síbí sínà díẹ̀. Mo rí ẹnìkan tó wá fún lẹ́nu, bóyá Yorùbá ni mí. Thank you so much. Ẹ rí síbí sínà díẹ̀ jọ torí tọlọ́hun, ẹ dákun. Gbogbo òjẹlẹ́rí burúkú tó ń jà lọ́la, wọ́n fẹ́ dà fight wa ni. Èmi ò dẹ̀ fọ́, èmi ò fọ́ fẹ́ ní bọ̀dí ìráyè ni. Wòye àná nísìnyí, mo lóko kan yóò lè pè mí kọ́ wọlé gan báyìí nísìnyí. Mo ti ṣe tán nísìnyí, ọ̀rẹ́ mi ti ń pè mí pa ti ṣe tán bí tá à ń lọ nísìnyí. Òde àìsùn là ń sì ń lọ, òde àìsùn là ń lọ lónìí ọ̀dọ̀là tó ti yé báwọn. Ẹ dákun, ẹ járí síbí sínà díẹ̀. Irú ọmọ yìí ti pọ̀ jù. Kí ọmọ àgbákò tí bí sí ń fún 5,000 kó lálàájá ń wá wọ̀sùn, kí alájò tó ralé tí wọ́n rà tí wọ́n wá tára ní 2019 àbí 2017 ni wúmà yẹn ti ní ilé tí èsè ẹyọ̀kan, tí èsè méjì tó dẹ̀ ń sọ. Aláàjì ṣẹ̀ṣẹ̀ kọ́lé ńláńlá, wọ́n wá múfù lọ́bẹ̀, ibẹ̀ ni wọ́n ń gbé. Ọmọ eléri burúkú tí ìyá rẹ̀ ra búlọ́ọ̀kù rí, ìyá rẹ̀ kò mọ iye wọ́n ta símẹ́ǹtì. Ọwọ́ alẹ́ mi, èmi alájà ń wá wọ̀sùn déédéé bó ṣe rò ó sì wọn àdàbí tó bá yẹ pa wọ̀sùn ní wọ̀sùn. Tí ọba ti wà wọ̀sùn, ọba tó bá sí bí sí wẹ̀lí tìjẹ́ kò ní rántí rẹ̀ nú ọlá. Ọba tó ní bí sí òrí lé gbé ó rí ọ̀dà àkọ́dé mi, mo nìkan mi bí tí mo wà yìí, èmi mo nìkan mi. Ààrẹ tí bẹ̀rẹ̀ wọ́rìọ̀ tí mo ti kó síbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ yìí tí bẹ̀rẹ̀, mo ti ń ṣe wọ́rìọ̀, mo ti tẹ̀lé alájà, àmọ́ àti mo jẹ́ wọ́rìọ̀ ńgbà mo ti kó síbẹ̀. Ọba tó gbàgbé bí sí wẹ̀lí tìǹú ayé tó yẹ pé inú kọ̀ńtẹ́là ní sùn ní London, kò nílé báyìí tó lè sùn lọ́dọ̀. Ó rí ọ̀dà kọ̀dá mọ́sàn fi hàn mi, mo ní ilẹ̀ sì tún kún tajà bura. Bẹ́ẹ̀ ni tómi sì tún wá etí yàn sáàjì. Eléri burúkú ọmọ ní 5,000 sàgbẹ́ni tó pè mí, eléri burúkú jáde jẹ́wọ́. Tó bá tẹ̀lé alájà, tó bá ní pé ò mú fọ̀ àbí ò rí dáadáa ṣe padà, ó ti ní ẹ padà. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé ẹ ṣe dáadáa lẹ́yìn rẹ̀, ẹ lè tẹ̀lé wúmà yẹn, ọ̀nà yẹn ọmọ ńlá ni, ọ̀nà yẹn ọmọ sí ni. Ẹ lè tẹ̀lé wúmà yẹn tinútinú yín, wàláhì ní regret. Gbogbo tẹ́ máa ti dáwọ́ yín lé yóò mọ̀ yọrí sí rere ni. Ẹ ha pé wọ́n ń bà mí jẹ́ pé mo wọnú inbox, wàláhì mi wọnú inbox yìí ní sọmọ yìí wọnú inbox, wọnú inbox lọ sí kíni bí sí nìkan mo lọ bá fẹ́ yá mi lówó ní lọ bá yàn. Mo fi títóbi Ọlọ́run bá mi sẹ́lẹ̀rì. Ìwọ tó bá gbà mí gbọ́, ayé ò ní dún un mọ́, ayé ò ní parọ́ tí ò jẹ́ tiẹ̀ mọ́, ayé ò ní fi nǹkan tó jẹ́ wọn ò ní mọ̀ béèrè rẹ̀ lọ́wọ́ rẹ̀. Èmi wọnú inbox, èmi tọ́lọ̀ ti tó. Tó bá jẹ́ pàlájọ́ bá wà wọ̀ sùn wọ́n mọ̀ sí i, ò ní bá ọmọ iye tán ra símẹ́ǹtì débi tó ọmọ iye tán ra yẹ̀pẹ̀ débi tó ní lé lérí.
Èèyàn ti rí inú wẹ pé èèyàn gan ti rí pé it's not conducive for you. Ó níbi tẹ́ ẹ lè jẹ̀ sí olórí.
Ọmọ òsì játijàti, èyí tójú yín ò ríre, èjì ojú rẹ̀ ò lè ríre, kò sì ní ríre mọ̀ wá sí Bísí. Ṣé Bísí ló ní kọ́ wá sun eléyìí? Bísí mẹni tí alájà Lizzy ọmọ Anjorin jẹ́ atótílẹ̀ ni. Bẹ́ẹ̀ ni atótílẹ̀ tọ̀ ni. Wàláyì ó rí ìtàfí alájì ni. Alájì nílé táwọn ti ní báyìí kì í ṣe mẹ́rin, wọ́n ní mẹ́ta àbí méjì Ìbàdàn, wọ́n ní lẹ́kọ̀ọ́, wọ́n ní gbogbo ẹ̀. Mọ́mí ìṣe sọ lọ́wọ́ fa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Àdúgbò ìṣe sọ lọ́wọ́, ọmọ lọ́bẹ̀, ọmọ lọ́bẹ̀, ọmọ lọ́bẹ̀, ọmọ lọ́bẹ̀. Ó ṣe sọ lọ́wọ́ sí dáadáa lẹ́dẹ́. Ẹ káàbọ̀, ẹ ṣe, mo dúpẹ́, àdúpẹ́, àmì kún fàyà kún, ẹ kú ìyànjú eva, àmì àmì yàrá.